Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah. Ọmọ ìgbàlà ké hallelujah. Wẹ́rẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sọ pé ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀ wá. Bèrè lọ́wọ́ pé ṣáwọn nìkan ló wá. Ẹlòmíì ò sọ̀rọ̀ torí lọ́sẹ̀ tó kọjá mo ní ẹ jẹ́ ká reach out to all other people that were not in the church. Wọ́n á béèrè pé ṣẹ́yìn nìkan lẹ wá ni. Lórúkọ Jésù, èmi ní tèmi màá rẹ́ni kejì. Àní mo rẹ́ni kejì already. Hallelujah tó dára. Ah, lónìí yìí, mo rí i pé Ọlọ́run ṣe ńlá fún mi. Nítorí náà, èmi yọ̀. Ẹnu ọpẹ́ mi, ẹnu ọpẹ́ rẹ kò ní pẹ̀kan. Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé. Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ní àyà ọdún tí ó lọ, at the last day of it, 34th stroke first, Olúwa rán àwọn iṣẹ́ kan fún wa. Wọ́n ní nígbà tó bá di oṣù March sí August, wọ́n ní àwọn àìsàn kan yóò ṣe kíni, yóò sọ̀kalẹ̀ sórí ilẹ̀ ayé. Wọ́n ní ká wà nínú ẹ̀mí ká sì gbàdúrà. Mo wá gbàdúrà lónìí, àìsàn burúkú yìí kò ní kọlù ọ́. But take a brief walk to the hospital, any of the hospital today, you will see ìgbóná ara, ìgbóná ẹ̀mí ò ní kọlù wá. Jọ wà nínú ẹ̀mí gidigidi, wọ́n jẹjẹ, wo mímu. Let there be cross ventilation in your house. Kò mú kí àrá heat inú ilé ẹ má bàa ràn bọ́ǹbù lọ́wọ́. Please be attentive. The more the sun radiate in its or in conventions and conventioning, it radiates heat, and the heat is abnormal. It's more or less like an ozone, and it emits a lot of electromagnetic inductions that is hazard to the health. Hello? Hello? Are we carried away? And so, rí pé òun mu omi dáadáa. Kò lè jẹ́ kí atẹ́gùn kó máa fẹ́ dáadáa nínú ilé ẹ̀. Cross ventilation. Máa ṣí wíńdò ẹ̀ sílẹ̀ bí net ò bá dá lọ tún ṣe. Rí pé always tí sáà oṣù 3 yóò fi kọjá tí òjò yóò fi bẹ̀rẹ̀. Ẹni pé tó ìjọba rọ̀ tán kíákíá ń sìn, ilẹ̀ ti fà á mu, heat tún ti dé. Am I correct? So please, tí ẹ bá wà ní side ibi tí omi wà.
Odò tó ń sàn tàbí omi ńlá, ẹ máa gba fẹ́ létí omi. Ẹ jẹ́ ká tẹ́gùn dáadáa máa fẹ́ sí yín, natural ones. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá sì ní air condition sílé, ẹ lọ rà kan, is about 450,000 péré. Eh? Amen. So ẹ jọ̀ọ́, kí ní air condition tí wá tí ó ti wá ba èmi jẹ́ báyìí? Bí bá ti lè kó inú ẹ̀ pẹ́rẹ́ báyìí tí mo ti bọ́ ta, ń ṣe ló ṣe ní kí n wọnú omi kí n dẹ̀ wẹ̀ lọ. Lórúkọ Jésù, ooru ayé ò ní mú wa. Ooru ayé ò ní pa ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ rí i pé blood tó wà lára àwọn ọmọ kéékèèké yẹn, ó wà fragile. Ń lẹ ṣe rí tí wọ́n ń dùbúlẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Olúwa yóò gbé wọn dìde. Ẹ̀mí mọ́ sì ti jẹ́ ká mọ̀ wípé ó máa rí bẹ́ẹ̀. Òun Olúwa ṣe tètè sọ fún wa earlier on before the year commences then that we should have to do the needful. Mo rò pé a ti ṣiṣẹ́ fún àwọn èso wa bí ẹ̀ẹ̀mejì báyìí. Am I correct? Ìwọ tọ́mọ ẹ̀ ò bá tí ì sí bẹ́ẹ̀, ó mà kú oríire o. Ìwọ tó tí ì fààyè ẹ̀ sílẹ̀, ó kú oríire o. Màmá mi máa ń kọrin kan gbà yẹn. Mi ì mọ ìbẹ̀rẹ̀ orin yẹn mọ́, ó ti sábà mi lọ́kàn. Mo ṣáà ń pé mẹ́ẹ̀lówó ẹbọ ò gbọ́rọ̀ mi yẹ̀ wò. Èdùmàrè mo sá di ọ́ o, mẹ́ẹ̀lówó ẹbọ gbọ́rọ̀ mi yẹ̀ wò. Ókè, mo ti rántí. Ọmọ igi sátọ̀ igi, ọmọ ọ̀pẹ sátọ̀ ọ̀pẹ. Ẹ̀hẹ́n. Ọmọ igi sátọ̀ igi lọ, ọmọ ọ̀pẹ sátọ̀ ọ̀pẹ. Èdùmàrè mo sá di ọ́ o, mẹ́lówó ẹbọ ò gbọ́rọ̀ mi yẹ̀ wò. Yorùbá sì mọ̀ pé wọ́n ní ẹbọ kéékèèké ó gbà láìkúlà. Friday tó kọjá yìí níjẹta lolúwa ní kí n ṣiṣẹ́ fún àwọn èso, mo sì ti ṣe. Mo rí i pé ọrùn mi tiẹ̀ free, ó mọ́ gan ni. Lórúkọ Jésù, ò ní mójútó ìbànújẹ́. Ó tó ṣàmì, mo lóò ní mójútó ìbànújẹ́. Tó bá lérò pé ò tí ì bímọ sọ ò lè ṣàmì, ó máa bí nàá. Ẹ̀hẹ́n, bí yẹn ṣe rí nìyẹn. Ìhà tí a kọ sí ẹ̀sìn nínú ìjọ yìí, ó máa ń yà mí lẹ́nu, ṣùgbọ́n I will never be bothered. Because láti ìbẹ̀rẹ̀ ayé wa, ẹ̀yin tẹ̀ sí bí, when this church and the altar was inaugurated, bàbá àwọn olóògbé, Bàbá Gbẹ́kẹ̀lé Olúwa of blessed memory, they asked me a question on that day. He said, "Akọ̀wé," mo ní, "Sir." Oníṣẹ́ ò ní wò ó pé àwọn ọmọ ìjọ òṣèṣìn kò yí àbàrà? Mo ní, "Rárá sà," mo ní mi ìbá lé. Oníṣẹ́ ò ní wò ó pé Ọlọ́run ò tètè dáhùn àdúrà yẹn kó lọ yá bàbá kan nígbẹ́jọ́ àbí ìyá kan nígbèsà? Mo ní, "Rárá sà, mi ìbá nílé." Ó béèrè àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ yẹn lọ bẹ́ẹ̀. Èmi náà dáhùn bí ọmọ ọkọ. That is why you see me, I'm not bothered. Your spiritual life concerns me most. And that is why I am available 24/7 to make sure that I do the needful where necessary. But ìṣòro ní fún mi láti wá sílé ẹ̀, láti wá sí kíni, láti wá bọ́ ẹ̀ wá sí church. So do the right thing. Níwọ̀n bàtà mọ̀ pé ilẹ̀ Áfíríkà ní ibi pọ̀ sí jù, pọ̀ sí jù. Abẹ́mọ̀.
Orílẹ̀-èdè African countries, nínú wa ti dúdú, ìwà wa dúdú, àwọ̀ wa dúdú, ìrìn wa dúdú, ìṣe wa dúdú, gbogbo ẹ̀ kò dúdú pọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn wá worse. Aláṣọ lọ sọ́jà, lọ ra aṣọ ẹ̀ jẹ́jẹ́, á pè fún tailor. Níbo ni Táíwò wà? Wá ṣe kí ni kò yí treble ẹ̀ ti pọ̀ jù, kó dá padà sí ìdí ẹ̀ lọ́pọ̀ fún mi. Hallelujah o. Dáhùn dáadáa, hallelujah. Ó ń gbàṣọ ẹ̀ fún télọ̀ ńgbà tí ó mà sanwó, kò máa gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Ńgbà tó máa bu aṣọ ẹ̀ sára tó ń yan lọ ń ta ó rárá lé ẹ tẹ́ra aṣọ funfun. Ó wà tẹ́ra aṣọ tó a àgùntàn pa aṣọ ẹ̀ sídà, ó wà ṣẹ̀ṣẹ̀ kéde ẹ̀ tí wọ́n fi rán ẹ ní alábòsí. Ah, ó mà wọ aṣọ tuntun lónìí ẹ ẹ̀mí mímọ́, ó tún pẹ̀mí mímọ́ jẹ́rìí sí ó lè jàgùdà pé àdánwò ẹ̀ mú. Ha! Mo lọ lé àwọn Abbas lánàá, tẹ́ ẹ bá rí ẹran tíyàwó ẹ̀ kó sórí ẹ inú pọ́ọ̀tù àjẹjẹ tó jẹ sọgbẹ́sẹ̀ náà ẹ ọjọ́ tó ti ń jẹ gbogbo bọ̀ ó lọ́bẹ̀ kó lọ́wọ́ ayé ẹ̀ ò ní pẹ́ bàjẹ́. Hallelujah. Olùṣọ́ yẹn náà ló ń kàwé ni ẹ̀rí tó ń gbé, ó dàbí ahéré inú oko lágàbá ṣé kò fi wọ́n ẹ̀. Fàlànà gbọ́ tiẹ̀, wọ́n ń tara ẹni là ń gbọ́, kò rí tiẹ̀ rò, tèmi ló rò kiri máa rò ó. Olúwa gbé iṣẹ́ rán ẹni kì í ṣàdúrà mi lẹ̀ ṣe pé ẹnu mi ò dẹ̀ ní gbófin. Amen. Mo fi Ọlọ́run bẹ̀ wá. Gbogbo ọ̀nà ló lè wù Ọlọ́run láti dán ìgbàgbọ́ wa wò. Wà nínú ìkíyèsára, kó má lọ ṣe kí ni, kó má lọ tàpá sí ẹ̀gún láì bọ́ bàtà sẹ́sẹ̀. Máa fún ẹ níṣẹ́ kan láàárọ̀ yìí. Ìwọ tí inú bá ń run incessantly, tó bá máa yàgbẹ́ tó ń ya ẹ̀jẹ̀. Hallelujah. Ewé efinrin kan wà wájú ilé mi bẹ́ẹ̀, right? Ẹja kó pọ̀, kẹ́kọ̀ọ́ sórí ọlọ. Kẹ wá lọ dáadáa kó kúná. Kẹ wá lọ wá àdín dúdú original. Kẹ dà sínú ẹ̀. Amen. Tẹ bá ti dà sínú ẹ̀, ẹ ṣèkì ẹ̀ dáadáa. Wàá mú síbí kan láàárọ̀, wàá mú síbí kan lálẹ́. Tó bá ti wá wà chronic, tó ti ń ya ẹ̀jẹ̀ for 3 months or above, wàá mú eérú gbígbóná. Kí ni mo pè é? Eérú gbígbóná. Wàá fi asẹ́sẹ́, wàá máa fi mu ògì ní àràárọ̀. Eérú gbígbóná, tó bá ti mú kíní yẹn, èyí tó dà sínú àdín yẹn, nínú èyí ṣe kíni ní àárọ̀ yẹn, wàá tún wá mú eérú gbígbóná sínú tó ti sẹ́, wàá fi iron net, wàá fi sẹ́, wàá mú original ẹ̀ jáde, pàrọ̀pàrọ̀ ẹ̀ wàá dànù, wàá lọ fi mú ògì. Kó o tó ṣe fún odindi ọ̀sẹ̀ kan, àyípadà rere máa dé, òní yàgbẹ́ ẹ̀jẹ̀ mọ́. Ó mọ̀ pé wàá padà bọ̀ wálé wá fún mi lówó. Amen. Mo ti yẹ iṣẹ́ kan lẹ́ lọ́wọ́ láàárọ̀ yìí ni ẹ̀. Tó bá létí ìgbọ́, kó tọ́jú ẹ̀. Ojú bẹ́ẹ̀ lọ, o ní chronic pile. Bí mo ṣe sọ yẹn, máa lò lórúkọ Jésù. Olúwa yóò wò ọ́ sàn. Ẹ̀mí mọ́ yóò wò ọ́ sàn. Alágbàwí yóò wò ọ́ sàn. Yẹn lọ bẹ́ẹ̀. Àwọn nǹkan tí a ní láti mọ̀ nínú ìjọ mímọ́, wọ́n pọ̀, ṣùgbọ́n wọn ò pọ̀ jù wá lọ.
Má jẹ ejò, má jẹ ìgbín, àwọn ẹran tó ń fàyà fà. Wọ́n ní nutrient o, they are very rich in what? Àwọn ọmọ school tó wà bẹ́ẹ̀ yẹn, can you tell me what nutrient you can find in ejò? In snakes? Sorry? Àwọn ọmọ ẹ̀ ti kàwé lẹ́gbẹ̀ẹ́ tí wọn. Ẹ̀yin ọmọ tó ń sẹ̀ kàwé, can you tell me? Eh? You can't talk? Ha! Quadri, can you tell me? Wọ́n láwọn Muslim máa mọ̀wé ju Christian lọ. Hallelujah o. Protein is rich in protein. But there are some other things that are rich in protein. What other mineral can we get in fish? Sorry? Protein. But is she correct? Eh? Oh, correct. You are not sure. Deborah, you are not sure. Is she correct? Ẹ̀rí wọ́n ṣe dáhùn. Ó jọ ìyá ìta wọ́n ní. That is to say, kò sure lọ́bẹ̀rẹ̀ ọ̀yá yìí. Amen. Sir? Ìbọn? Ó correct. Yes, ọmọ yẹn correct. Bẹ̀rẹ̀ akópa ti answer. Ó lọ correct. Deborah, wọ́n lọ correct. Amen. Èmi wá fún ní rìbáàkì wípé ó correct. Okay. Mineral resources wọn ló wà nù. Ah. Ẹ ká fi bẹ̀rẹ̀ lẹ̀, àbí? But I'm teaching you. Ọjọ́ kan bọ̀ tí mo sì máa gorí àtàlẹ́ tí máa teach mathematics. Kò sí gbogbo àwọn woman yìí tí ò kí mọ tí ò fi x plus y is equal to zero tí ò kí fi ṣe bẹ̀. Hallelujah o. Mama, ọjọ́ kan bọ̀, màá ní kí Sister Ngozi dìde, kí Sister Ọpẹ́ dìde, àmì ọ̀rẹ́ dìde. Ẹ ó tẹ ó náà nà àbí Sister Ọpẹ́ náà ni. Amen. Màá fi sa ọrẹ, màá fi ṣe XY. Màá fi Sister Ngozi ṣe. Ẹ ti sùn ni. Màá fi Sister Ngozi ṣe normal Y. Màá ní kó combat against XY, kó gbára ẹ̀ là kó lọ́wọ́ XY tó gbé ẹ tó gbé yẹn, àbí? Màá lọ yí equal to, màá sọ pé gbogbo wọn, they are equal to zero. Màá ní kó prove ara wọn. Ọlọ́run o. At the end of the day, wàá rí ibi tí Y ti máa gbé S sókè, á gbé S lérí, àbí kó gbé S sábẹ́. Ẹni tó wá jẹ́ XY tó fa X mọ́ra, tó fa Y mọ́ra tipátipá yẹn, á wá máa lé wọn wá lọ di negative. Oh my God! Somebody shout hallelujah! Máa ní ti mọ mathematics jù. Because when you cross is equal to the other side, you become negative. Wàá gbé negative mọ́ra. Tó bá dẹ̀ ń bọ̀ látọ̀hún yẹn kọ̀ wá sí bí, ó di kí ni o? Positive. And positive times negative is equal to what? Negative. Oh my God. Amen. So ẹ wá, màá wá sọ fún yín pé where Y is the subject of the formula. Amen. That is, Y will stand for Maggi. Hey. XY will now stand for what? Àlùbọ́sà àti ata. Amen. Equal to, ìyẹn wá di kí ni? Á jẹ́ tẹ́fẹ́ bá lọ kọ ẹni sí ara equal to, ó di náírà àbí bẹ́ẹ̀ kọ́? Owó tẹ́ máa fi rà. Tí ò bá ti wà available, ó di òdo tó wà lápá òun yẹn. Amen. Ó ò dẹ̀ gbúdọ̀ lọ sọ́jà kó má mú nǹkan bọ̀ wálé.
Èyàn gbà tó bá máa yí odò yẹn padà wá apá bí wá síbi tí gbogbo yín wà ń bí, ó indicate pé ó lọ ra nǹkan àwìn lọ́hùn yẹn, ó gbé minus padà wálé. Lórúkọ Jésù, ò ní yòdò bọ̀. Am I communicating? Yeah, that is mathematics. So ẹni tó bá fẹ́ lọ sọ́jà, kò bá gbé xy, kò bá jẹ́ y nìkan ṣoṣo tó fi plus tàbí minus sáàrin ẹ̀, ń ṣe ló máa kówó dání. Àwọn ọmọdé ẹ̀ ti wàásù tí àwọn ìjọ ìyá ẹ̀ tán. Amen. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní ọ̀nà ẹ̀mí, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ àtòtò yẹ. Tẹ́ bá wo ìjọba wa lónìí, ìjọba Nàìjíríà stand still. Sọ pé stand still. Má jẹ́ kí yín yọ o. Do you know why? Kí mọ́mì tó jẹ 3 square meal bẹ́ẹ̀ kó dìde dúró. Ẹ̀dẹ́ àti pupa 3 square meal. Dàmí ló wàá ti wàá máa wàá jẹjẹ wẹ̀ lásìkò yìí. Yes. 3 square meal. So jẹ́ lọ́nà. Dàmí lóhùn. 3 square, ok, irú ìjẹsìn 6 square meal ni. 6 square meal ni. Tó bá jẹ three yẹn, ó indicate pé ó sì ní di three míì. Amen. Yes. Ẹ̀mélòó ló sán búrẹ́dì lánàá? Ó jẹ́ rárá. Hallelujah. Máa ẹ̀fọ́ so gbójú pamọ́ ní Bándélé dà. Ó dà. Ẹ̀pà mélòó àti búrẹ́dì? Hallelujah. Lórúkọ Jésù, ìyà ò ní jẹ wá. Ah! Nàìjíríà ń jẹ wá. Brother Tinubu. À ń jẹ amúlójú pálí ni. Ẹ àwọn búkan 300 pa fún ìwà domilu akọ̀lọ́ lè wọ̀. Láyé àtijọ́ ṣe bá máa rí ẹ̀wà àmọ̀yìn àti búrẹ́dì Agége tó bá jẹ́ báyìí, ó dàbẹ́ kó lo símẹ́ǹtì àti omi ní àti yẹ̀pẹ̀. Ó tún dalẹ́ sọkú dalẹ́. Kò tí ẹ̀ sẹ́ni tó ń pe kiri mọ́. Wọ́n lẹ́wàá ti wọ́n jù. Ha! Àwọn kò tinú. Àwọn kò tinú. Tinú. Bá mi pé bú kí wọ́n sọ pé wọ́n ló ń pè. Àwọn kò tinú. Ẹ̀hẹ́n. Kò sóúnjẹ nílùú. Orí tábìlì gbẹ. Mo wo pọ́ọ̀tù yáyá díbẹ̀ mo gbogbo ẹ̀kọ́ gbẹ fọ́fọ́. Mo kàn fà ní àgbà kíchìn wọlé ní òkè lè mọ tó ṣẹlẹ̀, mo ní Ọlọ́run o. Ńgbà tí mo wá fẹ́ dánwò, mo ní babes, ó kọ́kọ́ wò mí báyìí. Mo ti mọ̀ pé yẹ ó ní ìdówó. Mo ní màá sọ fún Tinubu. Ọkọ̀ Tinubu, a ní ìdówó. Every Nigeria nídìí owó. Ẹ dáhùn torí ó dàbẹ́ pé ẹ̀ nídìí ẹ má máa yọ gbọ́ pé ẹ̀ nídìí ẹ. Hallelujah. Me, I need money. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo lọ́tẹ̀ yóò dohun ìtàn? Ọ̀tẹ̀ rèé níbi gbogbo. Ó wà lọ́sùn State, wọ́n lọ jólé. Wọ́n pààyàn almost about 120 allegedly. Ha! Nílùú tó lọ́ba tó níjòyè. Wrong decision látòkè. House of Representatives, House of Assembly Nigeria. Wọ́n bára wọn fà á níbẹ̀. Sexual harassment. Ojú òtí yín. SOE. Ta ló mọ̀ túmọ̀ ẹ̀?
SOE ní Rivers State, state of emergency. If you know the meaning of state of emergency, everything about the state will do what? Will stand still. And if care is not taken, it will result into war. Ogun abẹ́lé. When there is crisis, there must be a political wisdom to settle it. Ẹ lè fi mistake, ẹ lè fi ṣe, ẹ lè fi tún mistake ṣe. It will be very much better for them, our government, to return back to what? To the drawing board and do the needful. It's not in the power of the president to declare state of emergency in Rivers State. And withdrawing what? Withdrew the power of incumbency of the governor. No, he hasn't the power to do that. The best thing they could do in the state is to impeach the governor. Kò lè lé governor kúrò lórí oyè, kúrò ní State House. Wrong lẹ fi ń correct wrong, and all will be zero. T plus W minus F is equal to zero. Hello? T equal to Tinubu. W equal to Wike. Minus F, Fubara, equal to zero. At the end of the day, tó bá kó sọ́tún, tó make Fubara the subject of the formula and attach it to what? To Rivers State. Everything will be zero. And if care is not taken, ìjà máa rú jáde, ogun. After 6 months, don't suspend ẹ, ogun ni. Homework ogun náà ní kan lọ ṣe. So it will be very much better to apply what? Àdúrà in political brilliancy láti handle it. Otherwise, nǹkan tá a fẹ́ ló máa ṣẹlẹ̀. Adeleke gbé curfew kalẹ̀ ní Ọ̀ṣun State. Tẹ bá rí iná bó ṣe ń jó ilé, gbogbo everybody ń sá kàbàkàbà ni. Ìyẹn nígbà tó dàná, wọ́n láwọn Fúlàní tún ṣe kí ni, wọ́n tún bẹ́ wọ̀lú, wọ́n tún yìnbọn sporadically, wọ́n yìnbọn sáwọn ènìyàn láàlú. Mo ní ṣé mi pariwo tó ẹ ọdún tí mo ti pariwo ẹ̀ pé mo rí ogun wọ̀lú, ogun fẹ́ wọ̀lú, ẹ jọ̀ọ́, mo rí tó ojú ọ̀run rú gúlúgúlú. So it will be very much formidable for the governors in our land or on our land. Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe the needful by equipping our warriors and keep them fit, because Prince Eniola Ọ̀jájúní tí mo ń gbàdúrà ń bí lọ́sẹ̀ bíi mélòó sẹ́yìn, Ọlọ́run wa ti dá sílẹ̀. Ogun tọ́lọ́run ṣẹ́gun kò ní gbérí mọ́. Ó ṣàmì dáadáa, ọlọ́run tọ́lọ́run ṣẹ́gun kò ní gbérí mọ́. Hallelujah. Now, ó ní ohun tó ń gbọ́ lẹ́nu àwọn bandits yẹn ni wípé they have their house hut, ahéré wọn ní 27 bushes of Yorùbá land. Ṣé ti gbọ́? Bí ẹ̀yin governors wa ṣe máa kó nǹkan àwọn forest wa.
Tí ẹ máa lé àwọn wọ̀nyí páríkó padà síbi tó ti ń bọ̀, òun ni mò ń bẹ̀ yín fún o. 40 people ni wọ́n pa lóńdó lọ́sẹ̀ tó kọjá. Gbà tó máa declare, wọ́n ní 20 people náà pa. Ṣé 20 people jẹ́ cow? Sọ́jẹ́ màlúù? Àbí àgbò wọn, àgùntàn, ewúrẹ́ ni wọ́n? Ayédàtiwa, ó mà lọ́wọ́ ẹ̀ náà o. Ayédàtiwa, gómìnà Ondo State, ó mà dọ́wọ́ ẹ o. Ọba tó jẹ tí ìlú fẹ̀, orúkọ wà lákọsílẹ̀ o. Èyí tó tún jẹ tí ìlú dàrú, orúkọ wà lákọsílẹ̀ o. Ní àyè àti kò tó dìmú tó bẹ̀ ṣe o. Ezekiel 38 verse 7 and verse 8. Gbogbo àwọn tó kó tì ọ́, ṣàpọ̀lé wọn lórí o, tọ́jú wọn o. Ẹ má rìnrìn alẹ́ o. Hallelujah. Láti oṣù tó ń bọ̀, oṣù April tó máa fi parí, kí ẹnikẹ́ni má rìnrìn òru o. Gbé ọmọ ẹ̀kọ́ jù sókè, jù sókè lẹ́ẹ̀mẹ́ta. Hallelujah. Wàá rí pàtí báyìí sọ́dẹ̀ rí, àbí wọ́n máa sọ́dẹ̀ rí fún ẹ. Lóṣù April, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀yọ́ ọmọ ìjọ yìí, ẹ má rìn dé òru o. Tẹ bá ti gbé tàìtì súnmọ́ 9:30, 9 o'clock, ẹ padà lé. Ẹ rí pé ẹ ti wà nílé, torí pé mo rí pé èéfín kan fín, ó ń kú jáde in strategic areas of Lagos State. Mi ìmọ̀ bí tó ti fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ o. Mo rí èéfín tó rú jáde láti ìsàlẹ̀ ilẹ̀ báyìí, bí ìgbà tá a sọ pé wọ́n sun táyà lábẹ́ ìwọlẹ̀ ni o. Èéfín yẹn wá sí kí ni, ó máa ń tú jáde in different angles. Mo fọlọ́run bẹ̀ yín o, lórúkọ Jésù, ogun àìmọ̀ dí kò ní jà wá o. Wàhálà ìdààmú ò ní dé bá wa o. Gbogbo àwọn tó kó sí ìkáwọ́ ẹ̀, tọ́jú wọn o. Òní mò ń tọ́jú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Mo ń pass instruction across to you. Lórúkọ Jésù Kristi, èmi àti rẹ, a ò ní kèyí ṣòro. Hallelujah. Ìdè lórí ẹsẹ̀ kọjá gbàdúrà. Jésù Kristi máa ń kí ọ̀rọ̀ ọ̀gá ògo jùlọ, òfin ọmọ rẹ pilot kóró sí yín ní ìkáwọ́. Gbogbo agbára ìlú Amẹ́ríkà lórí rẹ̀ bí ogun ṣẹ pátápátá, tẹ̀ wọlé. Ọlọ́run jẹ́ ó dóhun ìtẹ̀wọlẹ̀, jẹ́ kọ́wọ́ rẹ̀ gba ìdáláre. Ogun ẹjọ́ kó wọlẹ̀, ogun ìjà kó wọlẹ̀, ogun àkótì kó wọlẹ̀, ogun ilé ẹjọ́ kó wọlẹ̀. Gbogbo àwọn witnesses òkùnkùn lórí ọmọ rẹ̀ ló wà bá mi pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́, pa ọmọ rẹ̀ mọ́, kálàáfíà kó jọba. Ògo ní forúkọ mímọ́ rẹ̀, Jésù Olúwa wa. Ní ẹ̀kẹta, wàá gbàdúrà fún ìjọ yìí. Ó ní ẹnikẹ́ni tó fẹ́ rere Jerusalem yóò ṣe kí ni? Yóò ṣe rere. Agbára ìṣe rere kó wọnú ìjọ rẹ̀ wá. Àṣẹ ọ̀tún kó wọnú ìjọ rẹ̀ wá. Gbogbo àwọn àgùntàn tó wà lẹ́yìn odi tí ò gbẹ nínú ọgbẹ́, kó lọ kó pè wọ́n wọlé wá, kó gba iṣẹ́ wọn ṣe, kó fẹsẹ̀ wọn múlẹ̀, kí àlàáfíà kó jọba. Àdúrà. Jehova Jésù Kristi máa ń kí ọ̀nà adáni má gbàgbọ́ lọ́rọ̀ ọ̀gá ògo. Gbogbo àwọn àgùntàn tí èyí ṣògbẹ́ mi gbẹ lẹ́yìn odi Olúwa, kò wọ́n wọnú ìjọ rẹ̀. Ayérayé, ní orúkọ Jésù, wò wọ́n sàn, gbà wọ́n là, dá wọn ní ìdè, gba iṣẹ́ wọn ṣe, kẹfẹsẹ̀ wọn múlẹ̀, fi ògo rẹ̀ wọ̀ lára wọn, fi owó ṣèkẹ́ wa. Gbogbo ẹnikẹ́ni tó bá gorí òkè yìí wá, jẹ́ kó rí àánú rẹ̀ gbà, kó rí ojú rere àti ẹwà rẹ̀ lò, kí ìyanu rẹ̀ kó ṣẹ. Adúpẹ́ torí tẹ̀ gbọ́ tiwa. Jésù Olúwa wa. Àṣẹ ti bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, tí ẹ̀mí mímọ́ ó tòkè bà sórí yín. Àṣẹ tí ayé kò lè dojúkọ, lórúkọ Jésù, kó wọ inú ayé yín lọ, kó dábìrì iṣẹ́ ìyanu, kọ́kàn yín kó balẹ̀, kẹrí jẹ, kẹrí mu, kẹrí ló kẹrí lò. Bó ti wù kórílẹ̀-èdè Nàìjíríà lè tó, kò ní lè mọ́ wa, kò ní lè mọ́ wa, kò ní lè mọ́ ìjọ yìí, kò ní lè mọ́ ìdílé kọ̀ọ̀kan. Ògo ni forúkọ mímọ́ rẹ, Jésù Olúwa wa.
Hallelujah méje tó rinlẹ̀ dáadáa. Hallelujah, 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 hallelujah. Ó yá nínú ògo, nínú ògo. Ó yá nínú ògo, ó yá nínú ògo, ó yá nínú ògo, ó yá nínú ògo. Lórúkọ Jésù, Olúwa yóò darí wa lọ síbi ògo. Ìjẹ́wọ́ ìgbàgbọ́ ní àkàpọ̀.
Erùpẹ̀ lórí wọn. Àwọn irú ọmọ Ísírẹ́lì sì ya ara wọn kúrò nínú àwọn ọmọ àlejò. Wọ́n sì dúró, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé àwọn baba wọn. Wọ́n sì dìde dúró ní ipò wọn. Wọ́n sì fi ìdá mẹ́rin ọjọ́ kà nínú ìwé òfin Olúwa Ọlọ́run wọn. Wọ́n sì fi ìdá mẹ́rin jẹ́wọ́, wọ́n sì sin Olúwa Ọlọ́run wọn. Nígbà náà ni Jeṣua àti Bani, Kadmieli, Ṣebaniah, Bunni, Ṣerebiah, Bani àti Kenani dúró lórí pẹ̀tẹ́ẹ̀sì àwọn ọmọ Léfì. Wọ́n sì fi ohùn rara kígbe sí Olúwa
Hallelujah. Níbo ni mo dúró sí? Pẹ̀tẹ́sì, ibi ìsìn àti ìjọsìn yín. Tí mo bá sọ̀kalẹ̀ ní ìsìn, mo sọ̀kalẹ̀ sí orí ilẹ̀ ibi tí ẹ̀yin náà dúró sí. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mo ṣe wà níbí, òkè pẹ̀tẹ́sì inú ìjọsìn yìí, ìjọsìn yín ni mo wà yìí. Mo máa ń wà careful, mi ò ń sọ̀rọ̀ òdì níbí báyìí. Torí tí mo bá sọ, mo máa ṣe. Ẹni tí mo bá gégùn fún níbí yìí, tí ẹ bá. Ìwọ tí mo bá súre fún níbí, mo bá ẹ yọ̀, ayọ̀ tiẹ̀ náà bá wọn. Mo wá gbàdúrà fún ọ, ire lójú rẹ yóò máa rí. Mo ò ní kò yí ṣòro, mo ò ní rógun ìbànújẹ́. Shout hallelujah. Àwọn ọmọ Ọlọ́run wọ̀nyí, wọ́n lọ sí ìgbà àwẹ̀. Ọ̀pọ̀ nínú yín ni ò mọ̀ ìtumọ̀ àwẹ̀. Ọ̀pọ̀ nínú yín ni ò mọ̀ ìtumọ̀ Ash Wednesday. Ọ̀pọ̀ nínú yín ni ò mọ̀ ohun tí Good Friday jẹ́. A máa ti bẹ̀rẹ̀ àwẹ̀. Ẹ tún àwọ̀ lọ́dún yìí. Àwẹ̀ múmùní ó ṣe kí ni? Ó connote pẹ̀lú ti Kírísítẹ́nì, ti Kiriyó, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n. Ẹ ò wá mọ̀ pé ń ṣe lọ́lọ́run fẹ́ mú nǹkan kan jáde níbẹ̀. Ọlọ́run fẹ́ fi àmì kan hàn nínú ayé ẹni tó bá gbà á, tó bá ṣe é bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ìwà rẹ dúdú, ìrìn rẹ dúdú, ìṣe rẹ dúdú, ojú rẹ dúdú, inú rẹ dúdú, ìrìn àjò rẹ dúdú ni. Irú èso wo ló fẹ́ so? Rò ó dáadáa lónìí. Ìwà àjọsán tó lè gbà àwẹ̀. Wọ́n fi wákàtí 4 wọ́n fi ka ìwé òfin wọn. Wákàtí mélòó ló tún lò? Wọ́n tún lò mẹ́rin àbí mẹ́ta míì. Wọ́n fi péjọpọ̀ fi gbàdúrà. Tí n bá wọ everyday nsìn, tí n bá wọ church, màá kọ́ ni pé kò tí ẹ sẹ́nikẹ́ni tó wá sí church wá bọ́ Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Ṣé ebi náà ló wá tó bẹ́ẹ̀? Ṣé ìyàn náà ló mú tó bẹ́ẹ̀? Eléyìí á lọ o, eléyìí á lọ o, ọ̀run mà ní lé o. Àbí lẹ́kọ́ ọ̀run kọ́ ni lé ni. Nígbà tó o bá tún ọ̀run ṣe láti ayé yìí, níbo ló fẹ́ dé sí? Wàá gbọ́ kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Èmi kò mọ̀ ọ́ rí. Wàá wá di ìkúùkù àti ìfẹ́ẹ̀fẹ́ tí ń fò kiri tí kò ní destination.
Dáadáa o, onígbàgbọ́. Celestial tó fi rán ẹ létí pé kó tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́. Kó o sì ṣe ìtẹríba torí pé ojú Ọlọ́run ṣe kí ni? Ó wọ̀ ọ́. Lówùúrọ̀, lọ́sàn àti lálẹ́, gbogbo kó o tó bá ṣe, gbogbo ẹ̀ ló ní èrè tí a ó sì pín lọ lọ́wọ́. Ká ìtísẹ̀ kọ́ kejì fún mi. Nítorí náà, jẹ́ kí ìyàwó kà.
Nítorí náà, bí àwa ti ń ṣe ìránṣẹ́ yìí, gẹ́gẹ́ bí a ti rí àánú gbà, àárẹ̀ kò mú wa, ṣùgbọ́n àwa tí kò gbọ́dọ̀, àwa ti kọ̀ gbogbo ìkọ̀sẹ̀ ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀.
Nítorí náà,
Àwa kọ̀ ìrìn ní ẹ̀tàn, bẹ́ẹ̀ ni àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run.
Hallelujah. Ẹni wípé ìtara ilé Olúwa jẹ wá run. A ò fi ẹ̀tàn ṣe ohunkóhun lórí òkè mímọ́ yìí. À ń sa ipá sí ńlá kàkà ní ìwọ̀n agbára tiwa láti rí wípé a ṣe ohun tá a lè ṣe. Kí ẹnikẹ́ni kó má ṣe wà nínú ìrékọjá kan tàbí ìkejì tí ó lòdì sí ẹ̀mí mímọ́ lórí òkè mímọ́ yìí. Ẹ jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run, má sì wá ọgbọ́n aláwọ̀ ṣiṣẹ́ tirẹ̀. Yẹ kí etí ṣe Ọlọ́run kó lè gbẹ̀rí rẹ jẹ́ wípé ó sagbára, ó sì làkàkà kí ikú Kristi kó má sì já sí asán lórí rẹ̀.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.